Àmọ̀ kó àtàárọ̀, ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń wò, ẹ̀yin olólùfẹ́ wa. A tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn ti àṣálẹ́ yìí. Èní ní ọjọ́ 6 nínú oṣù kẹfà ọdún 2024, níbi tí a ti máa ń fún yín ní ìròyìn tó yanrantí. Ìròyìn ní fẹ́rẹ́jógí, ajá àbálẹ̀ ìròyìn lákọ́kọ́ fẹ́ fi síde tó lẹ́nìí. Ó dá lórí ẹ̀sùn àti ẹjọ́ tó wà láàrin Gani Adams àti Chief Sunday Igboho tó ti wà nílé ẹjọ́, tó sì jẹ́ wípé wọ́n ti dájọ́ sí i. Ṣùgbọ́n ní báyìí, Gani Adams ti dá ilé ẹjọ́ lóhùn o. Bẹ́ẹ̀ náà ni ó kọ̀wé láti ọwọ́ agbẹjọ́rò rẹ̀ kan tó sì sọ wípé tó ń bẹ ilé ẹjọ́ wípé kí wọ́n da ẹjọ́ Chief Sunday Igboho nù nítorí wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀ àti wípé kò sí signature, ìyẹn pé wọ́n buwọ́lu ìwé bó ṣe yẹ kán buwọ́lu, pé kò sí ìbuwọ́lùwé ẹni tó pè ń lẹ́jọ́ tàbí ti agbẹjọ́rò rẹ̀, wípé kò sí ń bẹ̀, wípé nídìí èyí gbogbo àtàmọ́ àtàmọ́ ọ̀rọ̀ ilé ẹjọ́ làtàmọ́ àtàmọ́, pé àtàmọ́ àtàmọ́ ní lọ́dọ̀ tòun o nígbà tí wọ́n ti bu ọwọ́ lù ú. Àti wípé láti Ìbàdàn ni ìwé yìí ti gbéra tí ń rìnrìn àjò bọ̀, tó sì jẹ́ wípé òun tí wọ́n pè lẹ́jọ́, Èkó lòun wà, pé sí kò wáyé kí wọ́n present case wọn dáadáa, pé kán rè buwọ́lu ìwé yìí. Nídìí èyí, ẹjọ́ tí ẹ̀sùn tí Sunday Ìgbòho fi kan òun kan tiẹ̀ kọ́kọ́ dànù náà bí omi ìsanwó, kí àwọn tó mọ ohun táwọn ó sọ. Ẹ kú oríire o, ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà. À ń fi àsìkò yìí kí gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà wípé wọ́n kú oríire ti owó ọ̀yà tuntun tí ìjọba bọwọ́lù wípé àwọn fẹ́ san fún wọn. Ṣùgbọ́n àti ìmọ̀ bóyá NLC máa gbà o. Èló wà lówó òun? ₦105,000, ìyẹn 105,000, 105,000. Ó ní owó tí ìjọba láwọn fẹ́ san ní ìsìn. Wọn láwọn ò san 60,000 mọ́, pé àwọn ti fi 45,000 kún. Ṣé NLC ó gbà bọ́n ní gbà, àbí ká mọ ohun tí ó ṣẹlẹ̀? Ṣùgbọ́n káwọn náà kán mọ̀ ti ayọ̀, kán mọ̀ fayọ̀ fọ́ o, kán tètè yà wá bí wọ́n ṣe máa ṣe ọ̀rọ̀ yìí. 105, ó sì ṣe díẹ̀, ó jìnnà sí 494,000 tán láwọn fẹ́ gbà lóòótọ́, ṣùgbọ́n àwọn federal government náà ti tìrájì ṣubú. Ṣùgbọ́n mínísítà fún ètò ìṣúná yẹn, Mr Wálé Ẹdùn, ó tún ti jáde lẹ́yìn ìgbà tí ìròyìn já ràìnràìn. Ó lóun ò mọ̀ sí 105,000 táwọn èèyàn ń gbèròyìn ẹ̀ kiri o, wípé kò sí nínú àkọọ́lẹ̀ tóun fi ránṣẹ́ sí ààrẹ o. Ta aláwọ̀ àgbàgbọ́ nú gbogbo yín gan báyìí? Ó dáa kẹ́ ẹ kúkú san 500K fún wọn kí gbogbo ẹ̀ níyànjú, àbí ó wà ní tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì í. Ẹ mà tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn ti àṣálẹ́ yìí. Ẹni ọjọ́ 6 nínú oṣù kẹfà fún ọdún 2024. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ẹ̀mí rẹ̀ mí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìgbà gbogbo mi. Mo mọ̀ rọwọ́ yín, ẹ mọ́ bá mi share, ẹ mọ́ bá mi tẹ̀ sójú ẹ̀, mo sì mọ́ rí comment section yín. Ẹ ṣe pẹ̀lú gbogbo àwọn àṣìṣe àti gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó mọ́ tọwọ́ mi wálẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n ní èèyàn ò lè mọ̀ rìn kórí mọ́ mi. Ń dábàá pé Kánò, àmọ̀ pé Kaduna. Ẹ mọ́ bínú sí wa, mo dúpẹ́, mò ń rí ọwọ́ yín. Òun ló dífá fún wípé béèyàn kan bá ṣe àṣìṣe, kéèyàn kan ṣe àtúnṣe rẹ̀. Bẹ́ẹ̀ mi bá ṣàṣìṣe, tẹ́yìn ṣàtúnṣe rẹ̀. Eléyìí ni Yorùbá ń pè ní ká fọwọ́wọ́wọ́ ló ń jẹ́ kọ́wọ́ mọ́. Ẹ láì dènà pẹnu, láì fi àsìkò yín ṣòfò, láì gbàkókò yín, ẹ já wọnú agbami ìròyìn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí bí ẹni mo wó, ẹni tí ò bá ti follow, ẹ tètè follow wa. Ẹni tí ò bá subscribe lórí YouTube, ẹ bá wa subscribe, kájọ kọ́ wọ́n rìn débi gíga. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, àwọn kókó inú ìròyìn ni wọ́n kọ́kọ́ fi tó yín létí ká tó wọnú agbami ìròyìn lọ. Ṣé ẹ ti wá nǹkan fìdílé? Ṣé ẹ ti wá nǹkan tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbẹ́sẹ̀gbẹ́? Láì dènà pẹ̀lú, ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní gbogbo àwọn kókó inú ìròyìn tòní. Alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ mẹ́nubà, ó ní ó wá láti ọ̀dọ̀ ìjọba Nàìjíríà. Àṣírí tú o. Wọ́n ní ₦5.4 trillion la máa san fún subsidy ní ọdún 2024 tá a wà yìí. Èèmọ̀ wọ̀lú. Àwọn ọmọ Nàìjíríà ti ń pera wọn, wọ́n ti ń bira wọn léèrè wípé ṣé àgbọ̀ya làwọn ń gbọ́ ni? Ṣé nu Nàìjíríà làwọn sì wà, àbí Nàìjíríà ti yípo, ó ti pò yìí, àwọn ti wà ń lù mí? Ṣé Tinubu náà sì ni ààrẹ àwọn tó jẹ́ wípé n tó kọ́kọ́ yọ ńgbà tó dórí oyè ní subsidy? Kí ló fà á tán ti sọ wípé àwọn atúná owó tùnùtùnù tó yìí? 5.4 trillion kì í ṣe ọmọ kékeré owó ni àwọn ò ná lórí subsidy. Subsidy wo? Subsidy epo àbí subsidy oúnjẹ? Ẹ̀tọ́ ráwọn èèyàn náà ti ń béèrè fún subsidy oúnjẹ. Gbogbo ẹ̀ náà láàfin ní làbárè nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ẹja bọ̀dì sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àríyànjiyàn, Àbádòfin láti dẹ́kun dídà màálù kiri, wọ́n ní ó ti bọ́ọ̀dì sí ìpele kejì, ìyẹn second reading, nílé ìgbìmọ̀ asòfin. Wọ́n fà á kó lè tóra wọn. Àwọn kan láwọn ò fọwọ́ sí, àwọn kan láwọn ò fọwọ́ sí. Àwọn wo ló láwọn ò fọwọ́ sí? Bọ́nà ti wá tá ní rán wọn nílẹ̀ Nàìjíríà? Gbogbo ẹ̀ náà lámẹ́nubà nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ìròyìn míì tó ń tẹkọ̀ létí sí iléeṣẹ́ wa ló ń jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe o kí àwọn ọmọ àgùnbánirọ̀, àwọn ọmọ yìí tí lọ ń ṣe NYSC, pé ó ṣeé ṣe kán bẹ̀rẹ̀ sí ní oore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun Nàìjíríà. Ṣẹ́gbà kọ́mọ yín darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun Nàìjíríà? Ayé ìgbà kan làwọn ọmọ làwọn fẹ́ ṣe attention tá a fẹ́ join ológun, ṣùgbọ́n ní ìsìn tó jẹ́ wípé àwọn repentant Boko Haram ló pọ̀ níléeṣẹ́ ológun jù, ṣẹ́gbà kọ́mọ yín rè join wọn? Eléyìí tó yá tún mẹ́nubà ní ìsìn, ó ní wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ ti fásitì Àjàyí Crowther tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n na akẹgbẹ́ wọn kan pa ń jọ sí, wọ́n ní àwọn 25 báyìí ni wọ́n ti kó lọ síwájú adájọ́, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ẹjọ́ wọn, ṣùgbọ́n wọ́n ní wọ́n ti sún ìgbẹ́jọ́ wọn síwájú díẹ̀, àmọ́ kán rè fi wọ́n pamọ́ sínú àhámọ́. Gbogbo wọn ni wọ́n ti kó báyìí, tán rè fi pamọ́ títí di ọjọ́ ìgbẹ́jọ́ tuntun. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn. Wọn ní ó yá o, ẹ tẹríba níwájú ààrẹ yín. Eléyìí ni ọ̀rọ̀ mínísítà fún olú ìlú làbújá, ìyẹn Wike, sí àwọn olórí iléeṣẹ́ ìjọba tuntun tí wọ́n ṣẹ̀yàn, ìyẹn àwọn permanent secretary, tí ó ń pàṣẹ fún wọn wípé ẹ mọ́ kúrò, ẹ mọ́ ga níwájú ààrẹ Tinubu. Kí ló fà á tí ó fi ń sọ bẹ́ẹ̀? Àti pé àwọn ọmọ Nàìjíríà náà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ òkú ọ̀rọ̀ sí Wike wípé kí ló dé, ṣé wọ́n jọ ọmọ ọ̀dọ̀ rẹ ni? Ó dà, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni eléyìí tí a tún fi léde báyìí, òun ló ní ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tí ó jẹ́ wípé wọ́n ń tẹ orí fóònù wọn, ẹ rò pé bóyá wọ́n fẹ́ pa ikú lórí fóònù ni. Wọ́n ní nǹkan kan wà tó ń pè ní tap swap. Wọ́n ní òní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dìdàkudà lé lórí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bọ́n ń lọ lójú títì, wọ́n ń tap ní, bọ́n wà nínú mọ́tò, wọ́n ń tap ní, bọ́n ń wẹ̀ lọ́wọ́, wọ́n ń tap, lójú oorun gan wọ́n ní wọ́n ń tap. Ṣé lóòótọ́ ló mówó wá, àti wípé ṣé lóòótọ́ ló jẹ́ short cut sí àti tètè lówó wọn Nàìjíríà? Bí tí ìjọba Nàìjíríà sún gbogbo àwọn èèyàn dèrè o, ṣùgbọ́n ojú kòkòrò ló ń ṣe ẹlòmíì. Ẹgbẹ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Ẹ já bọ́ọ̀dì sí òkè òkun báyìí o, níbi tí a ti gbọ́ wípé Yorùbá Political Party, wọn náà ti dá ẹgbẹ́ òṣèlú Yorùbá lẹ̀ lórílẹ̀‐èdè UK. Tá ń dálẹ̀, kí nìdí tán fi dálẹ̀? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ẹja bọ́ọ̀dì lọ sí Canada. Wọ́n ní àyájọ́ ọjọ́ tí orílẹ̀‐èdè Nàìjíríà gbòmìnira, wọ́n ní ó ti di àbádòfin ní Manitoba lórílẹ̀‐èdè Canada. Kí ló dé? Ìdí ẹ̀ tí ó fi jẹ́ wípé Canada ni wọ́n ti sọ di àbádòfin, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ nínú ìròyìn lónìí. Eléyìí ni gbogbo àwọn àkórí ìròyìn ta ní fún yín. Àwọn àjọmọ́ kọ̀ọ̀kan náà wà ó tó jẹ́ wípé àmẹnubá nínú àkórí ìròyìn, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ bá a bá ṣe ń bá ìròyìn lọ. Bẹ́ẹ̀ báyìí, follow ẹ, follow ẹ báyìí, subscribe, ẹ tètè subscribe. Àyà bẹ́ẹ̀lẹ̀ báyìí, ó bẹ̀rẹ̀ káwá máa mú un ní kọ̀ọ̀kan èjèèjì. Eléyìí tá àkọ́kọ́ mẹ́nubà, ó ní ti 5.4 trillion tí wọ́n sọ wípé ìjọba Tinubu ní àwọn fẹ́ san fún subsidy epo ní o. Epo, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní béèrè béèrè, ọ̀rọ̀ tí ń jà rìnrìn látìgbà tí ọ̀rọ̀ ti jáde. Ẹ sì rántí wípé àjọ IMF, yẹn International Monetary Fund, máa ń yá Nàìjíríà lówó, tó sì tún máa ń sọ fún Nàìjíríà bọ́n ṣe gbé ìgbésẹ̀. Ó yá, gbẹ́sẹ̀ náà, pé báyìí ní kẹ́ ṣe gbẹ́sẹ̀ o, ẹ̀yin ní kẹ́ devalue owó yín, ẹ mú owó yín wálẹ̀, ìdíyelé tó wà lórí náírà ti pọ̀. Gbogbo eléyìí náà máa ń sọ fún ìjọba Nàìjíríà, tí àwọn èèyàn sì ti ń sọ wípé ìjọba ara wa ló kà ló lè yanjú kínní, ẹ mọ̀ jẹ́ káwọn òyìnbó dá sí i. Ó ní bó ṣe ń work lọ́dọ̀ tiwọn. Ẹ sì mọ̀ pé wọ́n ti ṣòfófó fún wa tẹ́lẹ̀ wípé àníjọba ò tí ì yọ subsidy, wọ́n kàn ń parọ́ fún yín ni. Ó ti wá lu jáde sí ọ̀gbagadè báyìí o, látara ìwé kan tí Mr. Edun, ìyẹn Minister fún Finance, tí ó fi léde láìpẹ́ yìí, níbi tí a ti rí gàdàgbà gàdàgbà ojúkòrò ìpojúkòrò jẹ, tó ti sọ wípé ₦5.4 trillion làwọn máa ná, wípé is a process, pé process ni láti yọ subsidy. Èèyàn kan lè yọ subsidy gbà báwọn, wípé is a process, díẹ̀ díẹ̀ díẹ̀, pé díẹ̀ díẹ̀ wọ́n sì wọ́n sọ ní wọnù, wọ́n á ní díẹ̀ díẹ̀ ni wọ́n máa yọ ẹ̀yẹn, díẹ̀ díẹ̀ ni àwọn yọ subsidy yẹn, pé àwọn sì náwó lórí subsidy o. Kí ló wá fà á tó fi wá jẹ́ wípé ara kan gógó, ara kan àwọn èèyàn, ìnira ìpọ̀jù? Bí subsidy náà ló fà á, àṣẹ ẹ̀ tí ìyọ́ Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ń jẹ́ process? Ọgbọ́n àti kówó jẹnu. Eléyìí ló fa mọ́kòmọ́rò tí gbogbo ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ yóò bá ìgbọ́ ẹ̀ ti gbọ́ náà nu owó epo yín tó gara. Wọ́n ní wọ́n ti yọ subsidy ń bẹ́ o, wọ́n yìí sanwó subsidy ló tún fi gara tó yẹn. Tán bá ti wá yọ subsidy nǹkan, ẹ mọ̀ ní pé 1,500, process by process. Bóyá abala kan náà ti kọ́kọ́ yọ òun, abala kejìlá àmọ́ ní ìsìn, torí ó sì ní àwọn ń save owó láti jọ ṣé wọ́n ń parọ́ fún yín ni. Wọ́n ṣàfiléde lẹ́yìn bí oṣù 3 táàrẹ Tinubu dórí oyè tán sọ pé iye táwọn ti save rèé o, látàrí wípé àwọn ò san subsidy, àwọn ti yọ subsidy, iye táwọn ti save rèé. Kí ló wáá dé tẹ wá padà wá ní ìsìn tẹ ní step by step? Ẹ sọnú ọ̀rọ̀ yín nígbà tẹ fi léde, tẹ kéde fún gbogbo ọmọ Nàìjíríà. Ẹ sọnú ọ̀rọ̀ yín pé step by step ní nira yóò jẹ́, nira yìí pọ̀ fún àwọn ọmọ Nàìjíríà ṣe ń ṣe báyìí ná. Eléyìí ló fa mukumoro lórí ọ̀rọ̀ subsidy. Bẹ́ẹ̀ náà ni ìròyìn ó ní àsomọ́ o, ọlọ́mọ yọyọ ni. Nínú ìwé tàṣírí ti tú ní ìwé kan tí ààrẹ Tinubu tí wọ́n sọ, tí wọ́n pa láṣẹ fún Mr. Wale Edun, mínísítà fún finance, wípé kóre kọ àkọọ́lẹ̀ gbogbo iye tí àwọn ò ná lọ́dún lórí owó oṣù òṣìṣẹ́ tí àwọn fẹ́ máa san báyìí. Tí ẹmọ̀ kan ti láwọn ò san 60 mọ̀, àwọn fẹ́ gbé òṣìṣẹ́ ti láwọn gba 60,000 mọ̀, wọ́n sì láwọn ò fi lè. Ṣùgbọ́n mo fi tayọ̀tayọ̀ kéde fún yín pé wọ́n ti sọ iye tán máa san. Wọ́n ní 105,000 ní ìjọba Nàìjíríà bu ọwọ́ lù pé àwọn fẹ́ máa san fún ẹgbẹ́ òṣìṣẹ́, 105,000. Àbáwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà yọ o, ìyẹn tí wọ́n bá gbà o, wípé iye táwọn ó gbà ní ọwọ́ federal government náà. Ṣùgbọ́n mo lérò wípé tí ò bá ṣàṣìdùn bẹ́ẹ̀, ó yẹ káwọn náà gbà ₦105,000. Ẹ pàtẹ́wọ́ fún ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà. Ẹ wọ́n gbìyànjú, wọ́n ti rájí ṣubú, wọ́n sún wọn gẹ́gẹ́gẹ́, wọ́n ti ra wọn, ẹ má ti ra wọn, ti ra wọn, ti ra wọn, ti ra wọn dé ibi tí wọ́n ti negotiate dé 105,000. Adúpẹ́ wípé ọ̀rọ̀ ti lójútùú báyìí yóò bá ẹgbẹ́ òṣìṣẹ́ yóò wá wà mọye táwọn ìyá lọ́jà tán fi kún àwọn nǹkan wọn lọ́jà báyìí, torí àwọn náà ó gbowó lè bó ṣe ń lọ́nu lórílẹ̀‐èdè Nàìjíríà. Lálá tó ròkè lórílẹ̀‐èdè Nàìjíríà kì í wálẹ̀ láìláì. Ó dá ẹja fìmọ̀ lórí ìyún, ká bọ́ sórí ìròyìn míì. À ń lọ lẹ́gbẹ̀mọ aṣòfin báyìí, níbi tí rẹ́rẹ́ ti ń run, tí àríyànjiyàn tó gbóná tí ó ti wáyé lónìí, níbi tí ìkan nínú àwọn senator tó ti dábàá wípé káwọn sí òfin tí kò ní fààyè gba àwọn darandaran darandaran láti máa da màálù káàkiri orílẹ̀-èdè Nàìjíríà mọ́, torí kì í ṣe màálù nìkan náà ń dà, wọ́n ń pa àwọn èèyàn lára, wọ́n ń pa àwọn àgbẹ̀ lára, wọ́n ń gbé ìbọn AK-47 káàkiri. Ọ̀rọ̀ yìí ló jábọ́ lẹ́nu Akpabio tó jẹ́ olórí wọn, president wọn ní Senate, wípé kí ni gbogbo ránran tẹ̀ ń bá kiri? Aníkásòfin kan yé da màálù kiri mọ́, kán rè create ranches, kán rè dá ranches sílẹ̀ ibi tán máa kó àwọn màálù wọn sí, kán ṣe bó ṣe yẹ kó ṣe, kán ṣe lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, pé bẹ́ẹ̀ bá ṣe bó ṣe yẹ kán ṣe, yóò rí bó ti yẹ kó rí, pé wàhálà táwọn Fúlàní dálẹ̀ ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ náà làwọn senator tó ti constituency àwọn Fúlàní wà làwọn náà dìde náà ní àwọn ò ní gbà ó, wípé torí freedom of movement àwọn, ìyẹn láti máa rìn sókè sódò láti ṣe iṣẹ́ òòjọ́ àwọn, wípé wọ́n fẹ́ gbà á lọ́wọ́ àwọn, pé kí ló dé tán máa ṣe òfin pé àwọn ṣe ń da màálù kiri, pé kí ló dé tán máa ṣe òfin wípé àwọn ṣe lè máa rìn láti ibìkan síbìkan. Bẹ́ẹ̀ náà náà dán lóhùn pé kò sẹ́ni tó ní kẹ́ ẹ máa rìn láti ibìkan síbìkan. Ẹlẹ́tọ̀ọ́ àti rìn, ẹlẹ́tọ̀ọ́ àti ṣe business yín. Àwọn ọmọ Yorùbá náà wà lókè ọya táwọn náà ní ṣọ́ọ̀bù tán ń ṣe business wọn, náà fi pa àyàn kankan lára, ṣùgbọ́n èyí tí ń fi ti yín pa àwọn èèyàn lára. Yorùbá sáà ní ṣọ́ọ̀bù, Yorùbá ń tóbi ní Sókótó, wọ́n ń tóbi ní Kánò, wọ́n sì gbébọn rìn. Kí ló dé tẹ̀yìn gbébọn rìn, tẹ̀ ń ba oko olóko jẹ́? Ṣé ẹ wọ mọ́tò? Ṣé ẹ gbé màálù yín wọ mọ́tò, wọ́n dá yín dúró? Ṣé ẹ gbé màálù yín wọ mọ́tò àbẹ́ gbé wọ bàálù, wọ́n dá yín dúró pé bọ̀lẹ̀ ń kó wọn lọ? Wípé kí ló wá dé nígbà tẹ́ mọ̀ wípé Ọlọ́run ò ṣe fún yín ní káàtì yín bẹ̀rùn, ilẹ̀ gbígbẹ lẹ́ní, ilẹ̀ ọ̀gbẹlẹ̀ lẹ́ní, inú wilderness lẹ ti ń bọ̀, ẹ sì tún wá ráwa tọ́lọ́run bùkún, tọ́lọ́run fún, tó yẹ kẹ́ ẹ ṣe jẹ́jẹ́, kẹ́ ẹ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí, ẹ wá ń ba oko olóko jẹ́. Wọ́n ní ẹni tó bá ti nírú ẹni, ẹ kì í mọ iye ẹni. Kí ló wá dé?
Ìdí nìyí tí wọ́n ṣe fárígá fún àwọn ará bíi. A sì wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ lẹ́yìn gbogbo atótónu yìí, wọ́n ní bill yìí ó ti bọ́ sí ìpele kejì láti ìpele kìíní, ìyẹn first reading. Wọ́n ti parí first reading báyìí, wọ́n ti pass ẹ̀ sí second reading. Ó kù kí wọ́n gbé síta gbangba fún àwọn ọmọ Nàìjíríà pé ó yá o, ẹ wá sọ̀rọ̀ sí pé tó bá ti sọ̀rọ̀ sí, táwọn abẹnugan kọ̀ọ̀kan, àwọn ẹgbẹ́ alẹ́nulọ́rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí pé táwọn náà sọ tán rí èròǹgbà wọn lórí ọ̀rọ̀ yìí, pé táwọn ti fáwọn report pé àwọn tún bẹ̀rẹ̀ àbá lórí rẹ̀ táwọn ò fi bọ́ sí second reading, àwọn ò ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àwọn ò wọ third reading. Tó bá ti wọ third reading, ó kù káwọn ti sórí tábìlì ààrẹ, ìyẹn ààrẹ Tinubu, kó buwọ́lù, ló bá dòfin pé gbogbo màálù tẹ́ bá wá rí pé kò ní sí ọ̀rọ̀ case wípé wọ́n mú àgbẹ̀ àti Fúlàní, wọ́n ń kó wọn lọ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n pa màálù mi sóko wọn, àbí màálù mi àbí màálù wọn ó jẹ́ oko mi, wọ́n ní kò ní sí yẹn mọ́ nítorí wípé òfin ò fààyè gbà kí màálù gan rìn. Ojú bá ń lọ ayé ìgbà tó ń fi ẹṣin rìn gan, ẹ̀ lè rẹ̀sìn gbòòrò mọ́ dípòdípò màálù, ẹ̀ lè rẹ̀sìn gbòòrò. Ayé ìgbà tó ń fi ẹṣin ṣe nǹkan ìfẹsẹ̀rìn ó ti kọjá. So nídìí èyí, wọ́n ní kẹ́ ẹ fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé o. A kúrò lórí yẹn, a kọ sórí ìròyìn míì nínú Nàìjíríà náà ni àti kúrò nínú Nàìjíríà.
Today, most of them have never dreamt in their life that they will ever get to the peak of their career. That is very, very important. Not just the infrastructure every day. So if you permit me, I don't know those beneficiaries, the permanent secretaries, I don't know where they are here. Come out so that they use, come out, come out. You are the beneficiary, come out. You are supposed to be the agent of New Hope, but come out and come out. Both women, both men, everyone. First you and take a bow before Mr. President, the lucky ones. Your Excellency, these are the first set of permanent secretaries that you made. Head of service, are you not the permanent secretary? And that is their head of service. Your Excellency, these are the technical team now that we have. So I want to sincerely thank you. Now, most of them have been going to churches and mosques. They have been praying now that God should help them to be head of service. But it was not there before. For them to be head of service, it was not available. But now you have made it available.
Lẹ́yìn tó ní í ṣe pẹ̀lú Wike tó jẹ́ mínísítà fún Federal Territory, níbi tí wọ́n ti ń sí ojú pópónà tí wọ́n sì ń sọ lórúkọ bí ìgbà tó bá ń sọ ọmọ tuntun lórúkọ, àti fún níròyìn yẹn lánàá tí wọ́n sọ ní orúkọ, tí wọ́n fi orúkọ bàbá wa Ṣóyínká, Professor Ṣóyínká, ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, tán forúkọ wọn pè. Wọ́n sì tún fi ibìkan náà pé Ebele Jonathan, ìyẹn ààrẹ ìjẹta ìsàrí àná mọ́, wọ́n forúkọ tiẹ̀ náà pé títì gan. Wọ́n ní ibẹ̀ ni Wike ló ti pe olórí àwọn iléeṣẹ́ òṣìṣẹ́ ìjọba tán sẹ́yìn, ìyẹn àwọn permanent secretary, tó pè wọ́n síta wípé ó yá, ẹ wá ṣe attention, ó yá, ẹ wá bẹ́rí fún ọ̀gá wa Tinubu. Wọn ní ẹ take bow. Làwọn ẹ̀ náà bá take bow. Ó rán mi létí ìgbà tí bàbá Òwu, bàbá Ọbásanjọ́, tó ní káwọn ọba alẹ̀ Yorùbá kán mọ́ dìde, kán mọ́ nàró, tó ń pàṣẹ bí ìgbà tán wà nílé iṣẹ́ ológun. Ó mọ̀ ga o. Eléyìí ló dífá fún àwọn ọmọ Nàìjíríà tán bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ kò bá kúngbè torí nínú ọ̀rọ̀ Wike, ó fi léde, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ń lọ ṣọ́ọ̀ṣì, ó ní wọ́n ti gbàdúrà títí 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 pé bíi miracle lélẹ́yìí jẹ́ fún wọn lórí oyè tán gùn, wípé wọ́n lérò páwọn lè di èèyàn. Sọ̀rọ̀ nù pé wọ́n lérò páwọn lè di èèyàn, àwọn lè débi gíga níbi iṣẹ́ wọn. Àwọn èèyàn wá ń wò pé àá ọ̀rọ̀ ìjọ ẹnu rẹ lọ, Wike, ara ń tó ṣe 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 ní Rivers náà nù tí Fubara tó fi fojú ẹ̀ gbolẹ̀, tó fi ọkọ̀ bọ́dì. Ó tún ti bẹ̀rẹ̀ ní Àbújá báyìí wípé kó sọ́ra rẹ̀ o. Wọ́n yìn ọ́ mẹ́sàn-án mẹ́wàá, orí rẹ̀ ń wú. Tinubu ń sọ wípé wọ́n ní kò ń lé ọ, wọ́n ní kò mọ́ fi ọ́ ṣe mínísítà, ṣùgbọ́n bó ṣe wá di mínísítà, ìwọ nìkan ni mínísítà tó gbégbá orókè. Wọ́n ń tàn ọ́ pé kí Wike kórè tọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ́wọ́, kórè sọwọ́ agbẹjẹmọ́wọ́ ẹnu ẹ̀ náà ní bí ìtajà kàrà. Ó dá ọ̀ ẹja kúrò lórí yẹn, ká bọ́ sórí ìròyìn míì níbi táti mọ́ mẹ́nu bà àwọn tí ọmọ tí ń ṣe àgùnbánirọ̀, ìyẹn NYSC náà ti sọ pé ó ṣeé ṣe báyìí o wípé kán reform ẹ̀, bó ti tó gẹ́ pé àgbékalẹ̀ NYSC pé kò ṣe iṣẹ́ tán gbé kalẹ̀ fún mọ́, pé kí unity lè wà, ìyẹn ìfọwọ́sowọ́pọ̀ láàrin gbogbo wa, ni wọ́n ṣe wọ́n mú àwọn ọmọ Yorùbá tán mọ́ post wọn lọ sílẹ̀ Haúsá, tán mọ́ mú ọmọ Ìgbò wọ́n á post ẹ̀ wá sílẹ̀ Yorùbá, wípé ṣùgbọ́n ó dàbí ẹni wípé kàkà kó dẹ̀ lára ọmọ ìyá àjẹ́, ó fi gbogbo ọmọ rẹ̀ bí obìnrin ni ó, wípé ètò yìí ò mú àjọṣepọ̀ tó múnádóko wá.
Láàrin gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà, pé wọ́n kàn ń kórìíra ara wọn sí ni, àti wípé ṣé bí wọ́n tiẹ̀ mọ́ kọ́ wọn, àwọn ológun ní mọ́ kọ́ wọn ṣẹ́ tó bá lọ ṣe NYSC service yẹn, ọdún kan tán wọ́n ṣe àgùnbánirọ̀ tán bá parí ilé ìwé tán, pé kí ló dé tán kúkú mọ́ kó àwọn ọmọ nǹkan mọ́ gbọ̀nà ẹ̀bùrú kán mọ́ fi kó wọn wọnú iléeṣẹ́ ológun? Èyí tó bá nífẹ̀ẹ́ sí ni pé kán máa gba ọ̀nà ẹ̀bùrú ń bẹ̀rùn, short cut, pé kán fi wọnú iléeṣẹ́ ológun, pé kán kọ́ wọn dáadáa, kán kúkú mọ́ kọ́ wọn bọ́ ṣe ń yìnbọn, bọ́ ṣe ń ṣe gbogbo ẹ̀. Ẹgbọ́ ṣẹ́gbà káwọn ọmọ yín kán rèé ṣerú àgùnbánirọ̀ bẹ́ẹ̀? Àti wípé sólẹ́tọ̀ọ́, àti wípé ṣé dandan ni kán máa post ọmọ Yorùbá lọlẹ̀ Haúsá ní? Kí là ń wá kiri? Kó ní kálukú jókòó lé rẹ̀. Kò jù bá ń lọ lórí tìyẹn. Ní báyìí, ẹja mẹ́nu lé ìròyìn tap swap àbí swap tap ní tí gbogbo ọmọ náà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti fẹ́ dìdàkudà. Wọ́n kàn ń gbé fóònù kiri. Ẹlòmíì ó tẹ họ́ọ̀nù báyìí, mọ́tò ó fẹ́ gbẹ́ lómi lójú títì. Ẹlòmíì ó ń ṣe fíjì mọ́jú tó ń tẹ fóònù, ọwọ́ méjèèjì ní fi ń tẹ̀. Lórí kíni sọ ń fún ọ lówó ń bẹ̀ ní mọ́mọ̀jẹ̀ kan wọ́ owó inú àkáǹtì rẹ̀? Ìwọ tó ní app báǹkì rẹ̀ lórí fóònù rẹ̀ tó lọ ń ta tap swap, wo tó bá swap owó rẹ̀ yóò yọ̀ lẹ́nu. Àwọn ọmọ Nàìjíríà sì fẹ́ràn ọ̀fẹ́, ọ̀fẹ́ ọ̀fun wá gùn báyìí. Tá a bá ti gbọ́ nǹkan ọ̀fẹ́, iye owó kóyákóyá, owó yá tó fà tó gun owó ìgbọmọsowó bó tó ṣe pọ̀ jù Nàìjíríà nù. Gbogbo èèyàn ní kánjú, kò sẹ́ni tó ń dúró dé èèyàn kankan mọ́. Tap tap, kílẹ̀ ń tap? Ẹ̀ ń tanra yín. Ọmọ kékeré ló ṣe app yẹn. Ten gbogbo wọn, Russia náà sì ti mọ́ ṣe app. Ọmọ kékeré ní orílẹ̀-èdè Russia, wọ́n ń jagun lọ́wọ́ báyìí, òun ló ṣe app yẹn. Russia náà ti mọ́ ṣe, wọ́n kàn mọ́ kó yín gbogbo àwọn tó gbá yín lọ́jọ́ sí náà sógúndogójì. Russia náà ti wá, Russia ló ti wá. Tap tap tó ti di, ó tún ti dé láti Russia báyìí. Ó kàn fi yín pawó lọ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ tẹ̀ engage lórí kíní rẹ̀ báyìí ní fi yín pawó lọ ní tiẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tí ó bá gbá yín, ṣùgbọ́n tán ní eléyìí fi dáa ni wípé kì í ṣe pé ó kòwó bẹ̀. Nígbà tó ń play game ní tó fi mọ́ kó coins jọ, ọmọ kówó ẹyọ jọ, ọmọ kójọ, ọmọ kójọ, ẹ̀ ó náà wàá sọ di bitcoin mọ́ lọ. Ṣùgbọ́n ẹ mọ̀ tara yín, ẹ ń bá ti gbowó ń bẹ̀ kó yọjú sí a, àwa ò ní fẹ́nu bàjẹ́. Ṣùgbọ́n ní Nàìjíríà, oríṣiríṣi ọdọọdún, nígbà tí àgbàdo òòjọ́ tó bá ṣẹ̀ jáde, ọdọọdún náà máa ń gbé nǹkan kan wá fún wọn Nàìjíríà. Gbogbo ayé ní ìtẹ̀bẹ́ mo ti ẹ̀gbọ́n wọn láwọn kan tan generator báyìí ni tán máa tòjọ bí ìgbà tó ń ṣe meeting, tán máa mọ̀ tẹ́ tap tap. Ẹlòmíì àmọ́ da tán díẹ̀ níbi tó ti sùn lọ. Kí lẹ̀ ń tẹ̀? Kí lẹ̀ ń tap swap? Tẹ́ ẹ̀ lọ mójútó iṣẹ́ òòjọ́ yín, àtọmọdé àtàgbà àtìyàwó ilé àti adélébọ̀ àti ọ̀sọ̀rọ̀ ọlọ́mọge. Ẹ ti kúrò ní di bàbá Ìjẹ̀bú, torí wọ́n lẹ́ mọ́ rorò orí ìta bàbá Ìjẹ̀bú lọ́kàn lé ni, àbí kẹ́ ẹ rán ọmọ yín pé kórè ìta bàbá Ìjẹ̀bú wá fún yín. Ẹ ti kúrò ní di ìyún. Tap swap ló tún kù. Ọlọ́run ó jẹ́ kán swap gbogbo owó inú àkáǹtì yín tí wọ́n wà débi wá fẹjọ́ sùn, wọn ò ní bọ́ gbèrò nìyẹn. Rẹ̀ ọmọ Nàìjíríà, ẹ fẹ́ràn ọ̀fẹ́, ọ̀fun yín báyìí, gògóńgò yín báyìí, nǹkan ọ̀fẹ́ lẹ́ẹ̀mọ́ wá, nǹkan ọ̀fẹ́ lẹ́ẹ̀mọ́ wá. Sógúndogójì nǹkan kan, tap swap, swap tap. Ẹni tí ò mọ̀ ń pa bitcoin, ẹni tí ò gbọ́ ń pa bitcoin rí, tí ò mọ̀ wallet, tí ò mọ̀ gborí Telegram lọ ńlọrọ̀ rí tap swap. Mọ́ débi tó bá tap swap wọnú àkáǹtì rẹ o, kò kan èmi kọ́ ya mọ́ ràn kó fi ṣe sónú ẹ̀kú àmúmọ́ra. Ní báyìí, ẹ jẹ́ sáré lọ fásitì Àjàyí Crowther. À ní wọlé síbẹ̀ torí àwọn ọmọ tán pààyàn yìí o, ẹ̀rù wọn ń bà wá. Àwọn ọmọ tí wọ́n fẹjọ́ wọn sùn lọ́jọ́ sí tí ròyìn gbé wípé wọ́n pa akẹgbẹ́ wọn tán ní wọ́n ní ó jí owó àbòjí fóònù, tí wọ́n bọ́ sí òwò tán, fa orí rẹ̀ tán, nà án láti alẹ́ di àárọ̀ ọjọ́ kejì kẹlẹ́lẹ́, wọ́n sì pa àwọn 25 yìí. Àwọn náà ní wọ́n ti kó lọ sí iwájú adájọ́, tí wọ́n sì ti káwọ́ pọ̀nyìn, tí wọ́n ti ń ro ẹjọ́. Wọ́n ní wọ́n ti sún ọjọ́ ìgbẹ́jọ́ wọn síwájú díẹ̀ sí ẹ̀, ṣùgbọ́n wọ́n ní kan kó wọn pamọ́ sínú àhámọ́, wípé wọ́n fi mú wọn fọ́n fèrè, wọ́n fi mú wọn dánrin, pé wọ́n wá sọ tán rí lọ́bẹ̀ tán fi wá rọ́wọ́ o, wípé tí wọ́n fi take law into their hands, tó jẹ́ pé àwọn gangan wọ́n wá sọ ara wọn di agbófinró, wípé wọ́n rojọ́ níwájú òfin. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà ti ń sọ pé ẹ jẹ́ kán rojọ́ o, ẹ mọ́ fi wọ́n lẹ̀ o, nítorí ọmọ tán pa yìí, kán mọ́ jẹ́ kí ẹ̀mí rẹ̀ ṣòfò bẹ́ẹ̀ yẹn o, nítorí ọmọ èèyàn kan làwọn náà. Wọ́n ti da àwọn ìyá, wọ́n ti da àwọn òbí ọmọ tán pa yìí, wọ́n ti dà wọ́n sí àdánwò àti nínú ìpayín keke ayérayé. Ní báyìí, ẹ jẹ́ á tẹkọ̀ létí sí orílẹ̀-èdè Canada. Ìròyìn tí ó ń tẹkọ̀ létí sí wà bí táwa náà rè bá ń bẹ̀ wọ́n ní bí Muhammadu bá rè bá orí òkè, orí òkè ó sì wà bá Muhammadu, ìkan ṣe kan nínú àwọn méjèèjì. Láti gbọ́ wípé ní agbègbè Manitoba ni wọ́n ti sọ di àbádòfin báyìí, ìyẹn tí wọ́n ti ń ṣe àyájọ́ Àti ayọ̀ ìgbà tí Nàìjíríà gbòmìnira. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ńbẹ̀ ni wọ́n ti túyáyá túyàyà sí gbòòrò ayé, tínú wọn sì ń dùn, tayọ̀ wọn ń kún wípé àmì ìdánimọ̀ tó dáa ti wà lára Nàìjíríà ní orílẹ̀-èdè Canada. Ṣùgbọ́n àwọn Nàìjíríà tó wà nílé ń bi wọ́n wípé ṣé yẹn fi owó sí àpò àwọn ni òmìnira tí a gbà táwọn ò rí láríjà, òmìnira tó ń jọ wípé gbogbo ẹ̀kan tiẹ̀ wá dojúrú bí ẹsẹ̀ télọ̀, tó jẹ́ pé àwọn ò rójútu nǹkan, ṣé òmìnira náà ń pè yẹn? Pé ẹ̀yin mọ̀ yọ ayọ̀ òmìnira yín ní orílẹ̀-èdè Canada, ṣùgbọ́n nǹkan ayọ̀ ló jẹ́ nítorí wípé kì í kàn ṣe pé Canada kàn déédéé jí látojú oorun wípé àwọn fẹ́ mọ̀ yọ, pé àwọn fẹ́ mọ̀ ṣe àyájọ́ ọjọ́ òmìnira Nàìjíríà, bí kò ṣe wípé àwọn ọmọ Nàìjíríà kan náà tí wọ́n ti di ògbóǹtarìgì nínú ẹgbẹ́ òṣèlú ń bẹ̀, tí wọ́n sì ti ní ipò tí wọ́n ti kógojá, àwọn lọ́lọ́run lò lórí ọ̀rọ̀ yìí tí wọ́n sì ń ṣe agbẹnusọ fún Nàìjíríà.
22, the celebration of Nigerian Independence Day Act, Commemoration of Days, Weeks, and Months Act amended, reported from the Standing Committee on Legislative Affairs, be concurred in and be now read a third time and passed. The Honourable Minister of Health, Seniors and Active Living. The Honourable Minister of Health, Seniors and Long-Term
A wà bọ́ọ̀dì sí ti UK báyìí, níbi tí bàbá wa kan, ọmọ Yorùbá àtàtà tí orúkọ wọn ń jẹ́ Dr. Olúṣọlá Báṣẹ̀gùn, níbi tí wọ́n ti ní àwọn dá ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ tí ó ń jẹ́ Yorùbá Party. Yorùbá lónìí party sì ni, táwọn náà mọ̀ sí ẹgbẹ́ òṣèlú tí wọ́n mọ̀ dìbò, táwọn náà mọ̀ ní àwọn tó máa máa dìbò fún, tó máa máa gbé igbá ìbò ní orílẹ̀-èdè UK. Ẹ rí pé iṣẹ́ ńlá ni bàbá yìí ṣe, ọmọ Yorùbá àtàtà bá a ṣe fẹ́ náà nù. Kí nìdí tí wọ́n ṣe wá gbé kalẹ̀? Wọ́n nítorí Yorùbá Nation ni o, nítorí àwọn fẹ́ kí ẹgbẹ́ òṣèlú kan wà pé wọ́n máa bẹ̀rẹ̀ ìbò báyìí ní July ní UK, wípé ẹgbẹ́ òṣèlú Yorùbá Party náà wọ́n máa dúró déédéé, tó sì jẹ́ wípé àwọn fẹ́ kí àwọn ọmọ Yorùbá tó wà ní orílẹ̀-èdè UK, pé àwọn fẹ́ kí gbogbo ọmọ Yorùbá lórílẹ̀-èdè UK ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, pé ẹ wá darapọ̀, àti ní Scotland ni wọ́n ní kẹ́ ẹ wá join ẹgbẹ́ òṣèlú. Bí ti Nàìjíríà ò bá ṣe join, bẹ́ẹ̀ bá lè wálé, ẹ lọ join tìbí tẹ́ ẹ wà á. Ọlọ́run sì ṣe, ìjọba UK ti bu ọwọ́ lù ú. Kì í ṣe pé bóyá ẹgbẹ́ òṣèlú orí ẹ̀rọ ayélujára nìkan, ẹgbẹ́ òṣèlú tó fẹsẹ̀ múlẹ̀, tó dúró déédéé ni. Ẹ lọ join, kẹ́yìn náà darapọ̀. N tí ó ṣe fún wa, ẹ lè mọ, ọ̀pọ̀lọpọ̀ yín lè mọ béèrè pé kí ni ó dà, kí ló fẹ́ dà fún wa? N tí ó dà ní agbára o. N tí ó dà, nǹkan tó dà ní ó dà o. Nǹkan tó dà ní ó dà. Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ rẹ̀ yóò dà gidi, yóò fún wa ní ọ̀rọ̀, yóò jẹ́ kí àwa náà lẹ́nu ọ̀rọ̀ ní àgbáyé, pàápàá jùlọ báwa náà bá ní candidate sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn ń bẹ̀, sí parliament wọn, tó sì rè win, tí gbogbo wa túyáyá túyáyá tá a jáde tá a dìbò fún, tó sì wọ inú parliament, tó náà rípò, tó náà rága jókòó ń bẹ̀, a yóò mọ̀ present case wa, nítorí wọ́n sọ wípé amúkùn ẹrù rẹ̀ wọ́, olókèlè ń wò, ẹ̀ wò sàlẹ̀. Ìsàlẹ̀ gangan ní kinní ti wọ́ wá, wípé ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ti wọ́ wá, ibẹ̀ náà ni ó ti látúnṣe, pàápàá jùlọ ní orílẹ̀-èdè UK. Wọ́n mọwọ́, wọ́n tún mẹsẹ̀ nínú ìṣòro tó ń dojúkọ Nàìjíríà, pé sovereignty wa ó wà nínú àbádòfin tó ń pè ní treaty kan tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ọgbà yẹn tí wọ́n sign pẹ̀lú Elizabeth Queen, pé ó wà ń bẹ̀ o, pé kẹ́ ẹ jẹ́ ká tètè ya dúró déédéé, wípé orílẹ̀-èdè UK, wípé wọ́n ní àbuwọ́lù kan tán buwọ́lù pẹ̀lú àwọn ọba wa, tó sì fi hàn gbangba-gbangba wípé orílẹ̀-èdè kan tó dá dúró làwọn eléyìí, kó tó di wípé wọ́n ṣe ìgbéyàwó àpàpàǹdodo ní 1914 ní amalgamation, wípé a ní ìdí ìmọ̀, a ní ìdí ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọ eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ rè search fún orúkọ bàbá ẹ, gbọ́ gbogbo interview, ẹ rè search fún orúkọ wọn lórí YouTube, Báṣẹ̀gùn, Dr. Olúṣọlá Báṣẹ̀gùn. Dr. Olúṣọlá Báṣẹ̀gùn lórúkọ wọn jẹ́. Ẹ lọ gbọ́ gbogbo interview tán ṣe, ìfọ̀rọ̀wérọ̀ tán ṣe lẹ́rìí wípé atátó iyọ̀ dùn ún. Tí a bá tún ní àfikún ròyìn àjòmọ́.
Ọ̀gá wa, ẹ mọ́ tí ì lọ àti kò fanlẹ̀ ifá tí ń ṣe o. Koiki Media fìròyìn ránṣẹ́ o, wọ́n ní kẹ́ ẹ mọ́ tí ì lọ, kẹ́ ẹ jó eléyìí mọ́ o. Ẹ níbi tí àwọn ẹgbẹ́ kan ní Amẹ́ríkà, àwọn ẹgbẹ́ ọmọ Èkó original ní North America, tí wọ́n ti fi léde nínú ìròyìn wípé ẹ mọ́ dá àwọn onísọkúsọ, àwọn tó pera wọn ní ọmọ kan ọmọ kan àpáwọn ọmọ wọn rí lẹ́kọ̀ọ́, pé tán sọ wípé àwọn ní nǹkan kan ṣe pẹ̀lú ìran Yorùbá, pé ọmọ àlè ní máa fọwọ́ òsì júwe lé bàbá rẹ̀. Táwọn ò bá wá ṣe Yorùbá, kí làwọn pé wọ́n wá láwọn dá wà, àwọn ò fẹ́ ìjọba ẹlẹ́kùnjẹkùn, àwọn ò fẹ́ regional, pé kí náà wá fẹ́ kán mọ́ kó lọ Fúlàní, ọ̀dọ̀ àwọn Fúlàní. Wọ́n bá ti mọ̀ pé àwọn ìṣọ́ ọmọ Èkó, pé àwọn original ọmọ Èkó làwọn sọ̀rọ̀ sókè yìí o, wípé kò ní bàjẹ́, pé ìran Yorùbá làwọn, àwọn sì nífẹ̀ẹ́ sí ìjọba ẹlẹ́kùnjẹkùn àti wípé self determination, pé àwọn nífẹ̀ẹ́ sí o, wípé kí a bá wọn fi léde nínú ìròyìn o. Ọ̀gá wa ló fi ránṣẹ́, wọn sanwó advertisement, wọn sanwó kéde, ṣùgbọ́n kí láà sì wá gbowó kéde tó jọmọ́ ìran wa tá à ń wá òmìnira ìran wa? Irọ́ a gbé a fọn fèrè ẹ̀ fáráyé kí gbogbo ayé gbọ́. Ṣé ẹ ti gbọ́ bá ń wo àwọn ọmọ ojúlówó Èkó, àwọn náà sọ̀rọ̀ yìí, wọ́n iṣọ́ máa lè. Níbi láfi àdàgbà ìròyìn ta lẹ́yìn rọ̀ sí oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí àwọn àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú bẹ́ẹ̀ ṣe máa bá wa ṣe. Ẹ̀jọ́, ẹ mọ́ dẹ́kun rẹ̀, ẹ mọ́ bá wa ṣe àkíní kó kálé kó ká òkú, káwọn èèyàn lè mọ bó ṣe ń lọ, kẹ́ ẹ lè mọ̀ pé subsidy ó sì wà Nàìjíríà o, wọn àti ìyọ́ o, kẹ́ ẹ sì lè mọ̀ wípé wọ́n ti bẹ̀rẹ̀ àbádòfin tó máa tilẹ̀kùn mọ́ báwọn Fúlàní bọ́n ṣe ń gbé AK-47, àbádòfin tó máa dẹ́kun àwọn Fúlàní láti máa kó ẹran kiri àti láti máa kó AK-47 tán fi ń dáràn kiri o. Kẹ́ẹ̀sì mọ àwọn ọmọ yín àgùnbánirọ̀, wọ́n sọ wípé ó ṣeé ṣe kí wọ́n lórí ọ̀fẹ́ àtẹ̀tọ́ láti máa wọ inú iléeṣẹ́ ológun láti bẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà sì ni ti political party, Yorùbá political party ti UK àti mẹ́nubà. Bẹ́ẹ̀ náà tún ní ti Canada ní Manitoba, wọ́n ti sọ́dọ̀fin báyìí. Àyájọ́ ọjọ́ òmìnira Nàìjíríà, wọ́n ti sọ́dọ̀fin. Bẹ́ẹ̀ náà ni mo wá ń fi àsìkò yìí mú yín lọ́kàn lè, ẹ̀yin tí ẹ nígbàgbọ́ nínú òmìnira Yorùbá, yóò bá wa láyé, yóò sì sojú ẹ̀mí wa. Ẹ mọ́ rẹ̀wẹ̀sì, ẹ mọ́kàn lé, yóò dé bá wa láìpẹ́ láì jìnnà, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ká ṣiṣẹ́ tọ̀ ọ́. A tún pàdé lọ́la nínú ìròyìn míì. Lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ, lọ́tùnlọ́tùn lòòrùn ràn o, lọ́tùnlọ́tùn ni yìí àtògbò yín yóò mọ̀ búyọ fáráyé o. Ayé ò ní rí yín mú láṣẹ Ọlọ́run Èdùmàrè. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Bobby. Lórí ìkànnì náà ni láti jọ ń kọ̀wọ́ rìn débi gíga. Ó dìgbà kan náà,